Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Àá máa padà parí náà bọ̀, kò ń ṣe ń sìn. Ẹ ṣé gọ̀mà.
Kò tí ì ṣe ní.
Ẹ ṣé gọ̀mà.
À ń fi kill depression.
Ẹ̀yà ẹ̀ ń fi mí kill depression. Ó yẹ kẹ́ ẹ máa send star tẹ́ bá ń fi mí kill depression. Ẹ kàn ń fi mí kéè kémi kàn máa sọ̀rọ̀ lọ. Ẹ ẹ̀ dẹ̀ send star. Ah. Hello? Ó yẹ kẹ́ ẹ máa send star tẹ́ bá ń fi mí kill depression. Hello, ẹ káalẹ́ mà o.
Ẹ káalẹ́ sà.
Ẹ ti pè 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 pè.
Bẹ́ẹ̀ni.
Mo rí bẹ́ẹ̀.
Ó ga ga ó ga ó, gbogbo ẹ̀ nǹkan jó wa nínú ni. Èmi ní kẹ́sọ̀n kan òun because tẹ bá ṣe show tí Lizzy bá bẹ̀rẹ̀ sí máa fẹ́ sọ òun fẹ́ gbé ẹ̀rí bọ́ta. Ó dàbí pé ó rí ń pé àwọn òpònú àwọn ẹni tí bóyá àwọn mi ò understand because ẹ sọ̀rọ̀ kan níjọ́ kan, ẹ sọ pé sẹ́wọ̀n mi pé ń lo ike, ó wá bọ́ta, ó sọ pé òun ò tẹ̀ mọ ike lò, òun ò tẹ̀ mọ́ bí tán ṣe ń lò pa ká ń béèrè lọ́dọ̀ Àríkẹ́. Báwo ló wá lo òjúmọ̀ta tó sọ pé òun ò yí gbé cash dání, card, òun ò yí gbówó dání, ike báwo cash ló ike ló mọ́ ń gbé lọ òjúmọ̀ta?
Ok. Ẹ má bínú wa o. Badagry lẹ ti wá àbí Sẹ̀mẹ̀ àbí Kútọ̀nù?
Bẹ́ẹ̀ni.
Ok, torí mo ti gbọ́ Yorùbá yín yẹn.
But sí àwọn ò sí níbi tá a wà sí ní ilé ibi tá tó wà ní sí Belgium la wà. Bí táwọn èèyàn Amẹ́ríkà sọ pé àwọn ò fẹ́ràn àwọn gbogbo àwọn bá àwa ti Belgium gala àtúntò.
Belgium lẹ́yìn tún wà, ẹ̀yin náà ò tún nífẹ̀ẹ́ Lizzy láti Belgium.
Bẹ́ẹ̀.
Ah. Ṣé ẹ̀yin nìkan àbí àti àwọn tí wọ́n wà pẹ̀lú yín?
Àtàwọn tó wà pẹ̀lú wa.
Ah.
Papọ̀ gbogbo apáta because àárín ẹ̀ àtúmọ̀ kan tá a sọ mọ́ because ọ̀rọ̀ yẹn ó ti wá sún wa nísìn. Àmọ́ kan tá a sọ mọ́. Ok, òun fi ọ̀rọ̀ fi bú àwọn èèyàn, wo ò sì gbé tiwọ́ tó jẹ́ pé ó máa fi back up ní pé kíní yìí báyìí. Ok, òun wọ àwọn èèyàn nípa àwọn ìyá wọn ó báwo ni wọ́n pè Ìyábọ̀ Òjó. Ẹ jẹ́ kí mo sọ ọ̀tọ̀ bí tí ìyá tó lọ tó wá tó sọ ọ̀tẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìyábọ̀ Òjó, mo like it, but mo tún wá love ẹ̀ nísìn.
Ẹ like Ìyábọ̀ Òjó tẹ́lẹ̀, ẹ tún wá love ẹ̀ ń sìn.
But sí, I love ẹ̀, I love ẹ̀ nísìn, I love ẹ̀ nísìn.
Ẹ̀yin mélòó, ṣẹ́yìn nìkan àbí gbogbo Belgium?
Gbogbo Belgium tán wo fracas, gbogbo wa ni.
Ẹ́ẹ́.
So ẹ jọ, ẹ bá wa bí Lizzy ní pé sẹ́ òun pé ṣẹ́rí èébú tẹ́ ẹ bá fẹ́, o bá fẹ́ búyàn sẹ́, kọ́kọ́ wo ara ẹ náà.
Bẹ́ẹ̀ni.
Ṣé sóhun lára ẹ? Bí sọ bá wùn lára ẹ, shut your mouth out. Òun múyàn ní pé ìyá wọn ṣe bá ìyá ṣe, wọ́n gbé picture ìyá ti yẹ kó fi sókè ní kó fi back out nígbà ẹ wo ìyá mi, ìyá mi ṣe báyìí.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tí ń sọ yín báyìí.
A lè sọ pé ìyá òun ò nígbà tí ìyá òun wà láyé o, ó kọ́lé alájà mẹ́jọ, ó kọ́ eléyìí, ó lọ bíi, ó lọ bíi.
Ó ní kankan tó lè fi sọ pé ah, ẹ bá mi wo báyìí, ẹ wo tèmi báyìí, láti mọ̀ ní pé ìyá sí nǹkan tó ń
Ọ̀rọ̀ lẹ sọ mà, ọ̀rọ̀ lẹ sọ.
Ọgbọ́rọ̀ sọ ó ní kan bẹ́ẹ̀, ó sì máa sọ sí níyà tó jẹ́ pé wọ́n gan-an wọ́n nísìnyí ó lè gbé picture yẹ ò gbé bọ́ta rí. Gbogbo àwọn tó ń sọ, wọ́n máa celebrate, wọ́n celebrate ìyá, wọ́n celebrate bàbá. Ó kò rí ẹ ọ̀kan kò pé ìyẹn kan tó wá sọ ọ̀kan níjọ́ kan ní pé Lizzy tẹ̀yìn mọ̀, Lizzy tí gbogbo wa mọ̀, ṣé Lizzy lóòótọ́ àwọn ọmọ ẹ̀ àbí nǹkan kan tó tọ́ ló jẹ́ nǹkan tó tọ́ kan tí ó mọ̀ ṣẹlẹ̀ nínú ilé ẹ̀ ni kò ní gbé bọ́ta láti sọ pé sọ pé òun fẹ́ fi hàn gbogbo ayé? Irọ́ ló pa.
Bẹ́ẹ̀ni, irọ́ ló pa.
Lizzy
Aláṣehàn, ó like àṣehàn.
Ó like show up tó jẹ́ pé ok, ó wá ń gbúdọ̀ cast Dorcas tèmi ń bu ní kó lọ kọ́ gbogbo kí ló sọ pé kọ́ ìwọ tó sọ pé òun talẹ̀, òun kọ́lé, ó fi ilé kan hàn wá ní pé ilé tó kọ́ tó parí ní fún pé ó parí ẹ̀ báyìí, àrírí àwọn halfway halfway, kí ń jẹ́ bẹ́ẹ̀? Last time lọ́wọ́ fi.
Ṣé ẹ̀yin ò lè ra ilẹ̀? Ṣẹ́yìn ò lè, tẹ́yìn bá fẹ́ gbé Nàìjíríà ń sìn, ẹ̀yin ò lè ra ilẹ̀ lọ́wọ́ Lizzy?
Báwo?
Ralẹ̀ lọ́wọ́ Lizzy gbà? Ṣé ẹnu lèèyàn fi ń ralẹ̀ nílẹ̀ ó lè ti rí?
Ẹ Nítorí pé ẹ̀yin náà ni ó máa ń pè, ẹ̀yin náà ló máa ń pè pé ẹ̀yin tẹ́ ẹ wà ń lo òyìnbó, ẹ̀yin tẹ́ ẹ wà ń lo òyìnbó, ẹ wá ralẹ̀, ẹ wá ralẹ̀ ní Nàìjíríà.
Ẹ ṣé bí nǹkan tẹ̀ ẹ̀ bá fẹ́ rà, ṣé èyí tí mo ń rọ tó jẹ́ pé a bá fẹ́ rí ànímọ̀ bíi tí area ìsàlẹ̀ báwo náà pé ẹ máa gbé kámẹ́rà yẹn, èèyàn onímọ̀ bíi tí bíbí náà wà. Àwọn ilé onílé tó ń kọ́, ó máa lọ sanwó fún wọn, wọ́n máa show up níbẹ̀, wọ́n máa ṣe kámẹ́rà.
Ṣé ẹ̀yin ṣe tán láti lọ wò ó kẹ́ ẹ wá ralẹ̀ lọ́wọ́ Lizzy báyìí? Ṣẹ́yìn ṣe tán láti lọ wò ó ní Nàìjíríà?
Ní ká lọ ralẹ̀ lọ́wọ́ Lizzy, ṣé bí kẹ́hìn ṣe rí Lizzy tí ṣe ń sọ̀rọ̀ yẹn, Lizzy, gbogbo nǹkan tí Lizzy ń bọ́ tako tó ń bọ́ tako lẹ́nu.
Á tiẹ̀ ti rí, á ti rí oògùn mọ́lẹ̀ ní gbogbo oríkèéríkèé ilẹ̀ yẹn, á ti rí oògùn síbẹ̀. Mò ń gbọ́ yín mà.
Ẹni tó yẹnu tó sọ ń pèsè òní pé owó tóun fún àwọn èèyàn ẹ òun fi ń gba kádàrá wọn nìyẹn. Òkè tá a bá wá ṣiṣẹ́ tá à ń kó fún Lizzy, Lizzy bá rí pé àwọn ilé ìbáyọ̀ ń ṣiṣẹ́, owó wà lọ́dọ̀ wọn lílo ìbò lóòótọ́, owó wà lọ́dọ̀ wọn níbi tán ti pé ń ṣiṣẹ́, ó lè gba kádàrá yẹn.
Ó ní owó tí ó ẹni sùúrù, ẹni sùúrù, ó ní owó tóun fún ọ̀hún, ẹ̀yin gbọ́ pé ó ní owó tóun fún àwọn èèyàn, òun fi ń gba kádàrá wọn ni.
Bẹ́ẹ̀ ni, ó sọ pé àwọn ẹni tó ń tọrọ owó, èmi gbọ́.
Àwọn ẹni tó ń tọrọ owó.
Ṣé òun àmọ́ ní pé ṣé òun ní pé owó tó ń gbà, wọ́n fi ń gbé kádàrá wọn fáwọn ọmọ tòun, wọ́n fi ń gbé kádàrá wọn fóun ni. Owó èèyàn bẹ́ẹ̀ tó bá wà lọ ṣiṣẹ́ tóun fowó ránṣẹ́, tóun rí pé oṣooṣù wo lòun fowó ránṣẹ́, kò ní ní pé ilé ìbàyí kádàrá mi ti wá lọ ẹdí ẹ̀ náà wò bí ọmọ ìlọ́bà bàbá abúlé, bàbá alábúlé kì í yí kádàrá ẹ̀ gbà kí gbogbo ọ̀rọ̀ tí ń jáde kò lẹ́nu kò ń ṣọ̀rọ̀ tó jẹ́ pé ìyẹn lè sọ pé ẹni tí ń ṣe business lè mọ sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ lẹ sọ mà.
Ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù nígbà tó
Ẹ ìdí tó fi ń sọ bẹ́ẹ̀, ìdí tó fi ń sọ bẹ́ẹ̀ ni pé ṣé mọ̀ pé tí oògùn èèyàn bá dáyàn lójú, á máa fi gbárí ni pé wọ́n á wá ṣáá ni, wọ́n fẹ́ wọ́n kọ̀, wọ́n gbọ́dọ̀ wá ṣáá ni.
Oògùn wo ló dá lójú débi pé ibi tó wà yẹn?
Nítorí ó ṣoògùn débẹ̀ ni, ó ṣoògùn débẹ̀ ni.
Ok, ó sọ pé bàbá kan wà lọ́sibítù nísìn.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ò ní jẹ́ kí gbogbo nǹkan tí à ń ṣe nílé ayé láì kọ́ ọ̀rọ̀ ẹnu wa, ká ṣọ̀rọ̀ ẹnu wa, nítorí ẹ̀ ní gbogbo apáta àfi rétí ilé ìṣe, because kò sí nǹkan tó lè mọ ṣẹlẹ̀. Àjẹ́ gan-an lára tó bá bọ̀tà tó bá sọ òun tòun jẹ èèyàn ẹ̀jẹ̀ ní lẹ́nu, ó jẹ́ bó tó ṣe jẹ́ ní ajẹ́kùn yìí bọ̀tà kó sọ ẹ̀jẹ̀ ní lẹ́nu mi, èmi mọ jẹ̀yàn báyìí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa mú mi. Èèyàn kan wà lọ hospital ló nísìn tó fi picture ẹ̀ hàn last 2 week ago nígbà àbí last week nígbà kan wò ó, mo sì rántí bọ̀bọ́ yẹn lóòótọ́, bọ̀bọ́ yẹn ṣe ṣòfin. Bọ̀bọ́ yẹn wà lọ́sípítù. Lizzy fi fọ́tò bí bọ̀bọ́ yẹn fi hàn. Tí kankan bá ṣe bọ̀bọ́ yẹn lónìí, tèmi bá jẹ́ family bọ̀bọ́ yẹn.
Ta ló ń jẹ́ bọ̀bọ́ náà? Ṣé tí wọ́n ń pè ní kò ní bàjẹ́?
Mi mọ orúkọ ẹ, Yorùbá kan mọ́ bí ọmọkùnrin kan tó jáde fún yá 3 months ago tí ń sọ̀rọ̀, tí wọ́n sọ̀rọ̀ báyìí. Ó wà lọ́sípítù nísìnyí, wọ́n fi báwo náà kó dàbí pé ń gba oxygen àbí kankan. Wọ́n sì wá sọ pé ó fi picture ẹ̀ hàn. Ẹ lọ wo, ẹ wo show tó ṣe 3 days or 4 days. Ó fi picture bọ̀bọ́ yẹn hàn báyìí lọ́sípítù ní pé.
Ó dàbí kò ní bàjẹ́ ló ń pè é.
Ok, ó sọ ṣọ́rọ́ ti bọ̀bọ́ yìí báyìí lárí picture náà, ó sọ pé nǹkan tó máa ń jẹ ní pé àdàbí ń ṣiṣẹ́ lára yẹn. Ṣé ìyẹn máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀?
Òun ni ẹ fi máa wò ó pé irú àwọn èèyàn tó fẹ́ lọ wò ó pé a fẹ́ lọ ralẹ̀ lọ́wọ́ ẹ̀ nígbà tí èèyàn wà lórí ìdùbílẹ̀ àìsàn tínú òun ń dùn.
Tó ẹ máa ṣe bí pé kódà àwọn ọ̀rọ̀ tí wọ́n jáde, irọ́, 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 òun nìkan ló purọ́ báyìí, ló purọ́ ayé ipò náà. Lọ́rọ̀ tí màmá sọ, màmá sọ pé ẹ wo àwọn ṣe a bá ń wo.
Ṣé ara kò ní bàjẹ́ yẹn, ṣé kò yá lóòótọ́ ni?
Òun náà ló fi hàn yẹn kó mọ, òun ló fi picture yẹn hàn lérí òbí tí gbé ń ṣe live. Ó fi bọ̀bọ́ yẹn wà lọ́sípítù, bọ̀bọ́ yẹn wà ní critical condition lọ́sípítù, òun ló fi hàn nínú picture. Ẹ lọ wo show tó ṣe 4 days ago, ó fi bọ̀bọ́ yẹn fi hàn. Bọ̀bọ́ yẹn sì máa ń burú òótọ́, Mo rí láìfẹ́ mẹ́ta tí bọ̀bọ́ yẹn ṣe fún un. Ó wá sọ káwọn ṣé wọ́n ti bọ̀bọ́ yẹn, kí ló ní lọ́wọ́, kí ni nǹkan tó ní lọ́wọ́ tó jẹ́ pé ayé ò tí ì dájú bí tó ṣe wà yẹn tí wọ́n á fi ń bọ́ta, tó jẹ́ pé nǹkan tó ní lọ́wọ́ tó mọ̀ nípa ó ní lọ́wọ́, ayé ò tí ì dájú bí tó ṣe wà yẹn lọ, kàkà tó fi dá efi ń bàjẹ́ ni. Ṣé ẹ mọ̀ ní agbára lọ́wọ́ ni gbogbo àwọn ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ èèyàn tí ń ṣe eré fún yàn, gbogbo yẹn ò mọ̀ fìyàn lẹ̀. Àwọn ẹni tó ẹ wo owó Anamáyọ̀wá yẹn.
Bẹ́ẹ̀ni.
Mo rántí gbogbo nǹkan tí Anamáyọ̀wá bọ́ta tó ṣe nítorí Lizzy. Lizzy kò lè mọ̀ọ́rẹ́ láéláé. Ẹni tó bá sọ pé òun fẹ́ ṣoore, òun fẹ́ dúró lẹ́gbẹ̀ẹ́ Lizzy, ayé ẹ̀ fẹ́ bàjẹ́. Ká máa sọ lónìí ni pé Lizzy ó yẹnu ló pe Anamayo ní blackmailer. Wàláì mi ẹ kò máa ń gbọ́ báyìí, inú máa ń bí mi. Anamayo blackmailer. Anamayo máa bọ́ta, ó máa ṣe pé ó máa tí nǹkan tí kò lè sọ fún Ìyábọ̀ Òjó, ó máa hàn Anamayo bọ́ bọ́ta, kánámáyọ̀ sọ pẹ̀lú full full chest, ó máa pọ́npọ́ Ìyábọ̀ Òjó ni, nítorí òun ò lè pọ́npọ́ ẹ̀. Ó máa sọ pé kánámáyọ̀ máa sọ pé báwo náà pè Ìyábọ̀ Òjó ní jẹ́ Gistlover. Anamayo wa ṣe Anamayo máa kò lè kó tẹ̀lé rí nǹkan tí ó dàbí Anamayo máa láti títa ayé máa fi parí.
Ẹ kò mọ̀ pé fighter ni Anamáyọ̀wá ni.
Anamayo wa dúró fún tán, èyí táwọn sọ yẹn dúró fún tán, ó dúró fún tán, gbogbo ẹ̀ pápá ó dúró fún tán.
Anamáyọ̀wá gan ló yẹ kó jẹ president àwọn warrior, ṣẹ́ mọ̀.
Ibi tẹ́mi ti ok, ẹni tí wọ́n pè ní president àwọn vice president àwọn warrior, òun ni wọ́n ń pè ní pé blackmailer lónìí. Ìwọ gangan lára gbọ́ blackmailer yẹn náà.
Bẹ́ẹ̀ni.
Because Anamayo ò bọ́ta kó sọ òun ní vice president. Ìwọ ló sọ vice president of warriors, ìwọ ló introduce ẹ̀ fáwọn èèyàn ní pé òun ní vice president of warriors. Òun ló wá di blackmailer lónìí. Ìrírí èmi láti jọ tí mo bí láyé. Nǹkan tèmi fẹ́ sọ fún.
Kí lẹ fẹ́ sọ fún ẹ? Ẹ gbà á lámọ̀ràn, ẹ gbà á lámọ̀ràn.
Nǹkan tèmi ètò gbàmúlámọ̀ nítorí tẹ bá gbọ́ Yorùbá ẹnu mi, ẹ rí i pé tó bá jẹ́ pé lóòótọ́ òun kò kú ọ̀ òun, torí gbogbo nǹkan tí ń sọ lé ayé ìbáyìí pátá ní sèmi ti ń pé irọ́ ni. Kódà bí tó sọ òun kò ní bàtà tí irọ́ ló pa. Irọ́ ni. So tó bá jẹ́ lóòótọ́ èdè tí mo ń sọ ó jọ èdè tó mà, nǹkan tèmi ò sọ fún ni pé.
Òun náà máa sọ pé ẹ má bínú, èdè tẹ́ ẹ̀ ń sọ, ṣé irú ẹ̀yin tẹ́ ẹ bá wá láti Kútọ́nù ń sìn, ṣé eegun ni wọ́n máa ń pè yín àbí?
Ọlọ́run ò ní jẹ́. Ẹ bèrè lọ́dọ̀ gbogbo àwọn ẹni tán lọ Kútọ́nù, àwọn Yorùbá Kútọ́nù, wọn lè wà tó ń wò yẹn, Ọlọ́run ò ní jẹ́.
Ẹ bìkan òun náà máa ń pèrè ní á ní ègún lòun.
No, òun bí tó kù ní Kútọ́nù, Ọlọ́run nìkan ló mọ ọmọ Kútọ́nù kan ọ̀dá àti ń da kó bá jẹ́ Kútọ́nù lóòótọ́ ló kù tí.
No, òun ní Badagry ni, òun ní Badagry ni òun ti wá, pé ègún lòun náà.
No, gbogbo etí sọ, òun ló mọ ibi tó kù, òun ló mọ ibi tó kù. Kò lè kó ní Kútọ́nù, kò tẹ̀lé kó ní ibi tó kó bá jẹ́ Kútọ́nù ló kù náà wù ẹ́ mọ́ lóòótọ́ bí ọmọ Kútọ́nù lóòótọ́, gbogbo ara tí ń dà yẹn kò lè dà báyẹn, kò lè dà. Irọ́ ló pa. Kódà yìí náà pápá ẹ̀wò náà, ọ̀rọ̀ tí ń sọ kò sọ̀rọ̀ bí àwọn ọmọ Kútọ́nù mọ́. Ṣé ọmọ Kútọ́nù mọ́ ẹ̀yìn èdè mi ẹ̀rí?
Àwọn ọmọ Kútọ́nù, orí wọn pé ju ọ̀rọ̀ tóun sọ lọ́nà.
No, ọmọ bí nìkan làwa gbogbo. Ah, kí ló dé? Òun jà fún family, òun jà fẹ́ bí, òun jà fún àárín nǹkan tó ń jà fún mọ́nísì.
Ẹ kò jà fún nǹkan kan, ó wá gba owó àwọn olóṣèlú, ó ní òun fẹ́ máa jà kí.
Ẹ jẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa. Ṣé Lizzy lóòótọ́ bí tó ṣe wà yìí báyìí? Ẹ́ bí tó jẹ́ pé máa ń show off, ní máa ń show off ẹni tó jẹ́ pé tó bá ó gbé mọ́tò bọ́ta, ọkọ mi ló ra mọ́tò tí ń ṣe, ó ra lé nǹkan. Ṣé ọmọ ẹ̀ tó wà l'Amẹ́ríkà lóòótọ́ ló mọ̀ ṣe gidi lóòótọ́ nínú ayé ní yàrá ní mọ̀ rí lérí Facebook lóòótọ́? Ó wá wí tán sọ pé sọ̀rọ̀ ní pé òun cover pé gbogbo nǹkan. Àwọn nǹkan kan wà tí mo sọ kúrò lẹ́nu tí pé máa ń dánú bí àwa adájọ́ ọmọ tó máa ń dánú bí wa, because yẹ kó yíṣọ̀ dẹ̀ àwọn nǹkan tí mo sọ ọ̀dẹ̀ ọpọlọ ìwọ́n tó yẹ kó òun show off, ó gbé ẹ pamọ́ gbogbo nǹkan tó bá ti jẹ́ nǹkan dáadáa báyìí, òun máa show off ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣé wàá rí nǹkan tó tọ́ lóòótọ́? Lizzy ò lè rí nǹkan dáadáa kan kó gbé pamọ́, irọ́ ló pa.
Bẹ́ẹ̀ ni, irọ́ ni.
Àti pé kò sí òbí tó jìyà, tó bá jìyà, kò síbi tó ṣe lè jìyà, ó máa tọ́ ọmọ yìí sí ọwọ́ ni pé.
Ṣiṣẹ́ kò lówó, kò í ṣe ti sọ fún òun gbọmọ lọ Amẹ́ríkà kó lọ jẹ ọ. Ó ní sọkú lẹ́nu, kí ni sọkú lẹ́nu tí ó kò ṣe gbọ́ ọmọ yẹn sí Nàìjíríà kó mọ.
Kọ́mọ yẹn máa jẹ̀yà ní Nàìjíríà.
No, kó mọ supervise àbí balẹ̀ mọ́ sọ̀gbà, kó mọ ṣe business.
Kó máa kọ́mọ yẹn máa struggle Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, ọmọ yẹn ò ṣe wà ní Nàìjíríà.
Ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀. Olówó òun rí.
Ọmọ yẹn á dẹ̀ tètè gbọ́n, á dẹ̀ tètè gbọ́n Nàìjíríà ju pé kó wá ní ó lọ Amẹ́ríkà lọ jẹ̀yà.
Ṣé tí ẹ máa ṣiṣẹ́ ní ayé ìbàyí, kí nìyẹn ṣiṣẹ́ fún? Ṣé báwọn ọmọ téèyàn bí nìyẹn ṣiṣẹ́?
Bẹ́ẹ̀ ni, kọ́ máa rí kọ́ wọn tún gbádùn ju báwa ṣe gbádùn lọ.
Tó bá bímọ lóòótọ́, kò ń ṣe tó fi sọ pé ó pè pa ó kọ́ ọmọ sí eré ọwọ́ ni pé báyìí ni kò ṣe, báyìí ni kò ṣe, báyìí kò ṣe.
Bẹ́ẹ̀ ni mà.
Kódà tó bá fẹ́ wá kó lọ ìlú ìbò, kó lọ kọ́ nǹkan nílùú ìbò.
Bẹ́ẹ̀ ni.
Kọ́ nǹkan pẹ̀lú bí kí ni lérí ọwọ́ dáadáa. Èyí tí ń sọ yẹn, gbogbo nǹkan tí ń sọ yẹn, rubbish ní sọ náà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Rubbish. Ah, nǹkan tó kan tí ń sọ tí máa sọ̀rọ̀ náà títí àmọ́ òun ẹ̀dùn náà. Ṣé bẹ́ẹ̀ làwọn ọ̀rẹ́ Èkó náà pàpà àwa àtàtìjọ́ ọmọ Yorùbá àtàjẹ́ àbẹ̀ náà sọ pé aṣẹ́gbà àgọ̀ ni àmọ́ nígbà àwọn Èkó tó gọ̀ jù wá lọ o.
Ẹni ẹdúró, ẹni ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ará Bẹ̀nẹ̀, ẹ rò pé ẹ gọ̀. Báwo lẹ ṣe máa rò pé ẹ gọ̀?
Àwọn ọmọ gbà ní àwọn àgọ̀ nígbà àwọn Èkó gbọ́n jù wá lọ bọ̀ tí máa ń ṣe kí ní ọ̀pá máa láwọn ọ̀rẹ́ Èkó.
Ẹ̀yin wá rí i pé òun tún gọ̀ ju ẹ̀yin tí ẹ wá ẹ̀yin gọ̀ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí gọ̀.
No, àwọn ọmọ sọ pé okay, that means àwọn Èkó tó gọ̀ jù wá lọ ni ẹ̀, because àwọn nǹkan tí wọ́n sọ òun nìkan ló.
Ẹ̀ náà, ará Èkó ò gọ̀ bẹ́ẹ̀ yẹn, òun ò kò ń sọmọ Èkó. Ṣẹ́rí tí àwọn bá dé ẹ̀yin tó Èkó kọ́ ló ti wà, ó yé mi. Òun náà ó ṣàn wá láti ibì kan wá dúró sẹ́kọ̀ọ́ ni.
No, bí I understand ọ̀rọ̀ tí mo sọ.
Mo fẹ́
Àwa àmọ́ òun pé àwa ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
Tí ṣíṣe wọ́n sọ̀rọ̀ yẹn, tí wọ́n jókòó lórí social media yẹn, tí wọ́n sọ̀rọ̀ yẹn fáwọn ará Èkó tí gbogbo wọn máa ń kó jẹ, ọmọ rí àwọn èèyàn táwọn ṣe comment. Màmá ó sọ̀rọ̀ kan, ó sọ àwọn ẹni tó máa ń gbọ́ àyìn tó máa ń gbọ́ àwọn èèyàn, àwọn olóyè fẹ́ ṣe burúkú, but òun máa tún gbé ojú yẹn, ó máa tún gbé fáwọn èèyàn kan máa ń gbọ́ níbi tó jókòó sí. Ṣé àwọn tó ń gbọ́ àtòun náà ṣáà ṣe burúkú báyìí?
Bẹ́ẹ̀ni, bó ṣe rí nìyẹn.
So àwọn nǹkan tí wọ́n ṣe sẹ́, wọ́n gbà àwa ṣe pé bóyá àwa gò, but àwọn ará Èkó dàbí àwọn Èkó, because wọ́n máa purọ́ yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n máa ń purọ́ yẹn ẹ̀, ó máa tún yí ipò lẹ́ẹ̀kan náà. Ẹ̀ rí i pé ẹjẹ́ ìsọ.
Ẹ̀yin dẹ̀ máa ń rí, ẹ̀yin tẹ́ ẹ wá láti Bẹ̀nẹ̀ gan, ẹ tún rí i pé irọ́ lóbìnrin yìí ń pa.
Ok, ẹni tó sọ pé ẹ̀gbà tó sọ pé mọ́ ń lókè tó wọ́tà tó sọ wọn yìí lókè, òun mọ̀ kẹ́tí dá ṣe mọ́ ń lókè kán béèrè pé àyíkẹ́ kọ̀lọ́kọ̀ tòun ló mọ password. Ó kò rí lókè, ó ṣe gbé cash lọ Ìdúmẹ̀ta.
Ẹ̀yin náà rí ńgbà tó jalè ń Dùmọ̀tà.
Ẹ á ó sọ wọn yìí lókè.
Ẹ dúró, ẹ jẹ́ ẹ understand, ẹ̀yin rí ńgbà tó jalè ń Dùmọ̀tà látọ̀dọ̀ yín lọ.
Kí ló ṣe ẹ̀gbọ́n kan ẹ̀yìn gba update ni mo sọ fún. Ó sọ wọn yìí lọ ike.
Bẹ́ẹ̀ni.
Ó yìí lókè.
Bẹ́ẹ̀ni.
Ok, wọ́n tó wá lọ Ìdúmọ̀tà tó sọ pé ó ṣe transfer ò lọ tó. Ṣé bó yìí lọ ò mọ̀ bí tó ṣe lókè ni? Wọ́n tó ò mọ̀ bí tó ṣe lókè. Ó ṣe ẹ lọ wo show ńgbà tẹ ṣe show ike fún. Ẹ wo show tó tẹ̀lé lẹ́yìn tó fi answer yín, ẹ lọ wo show yẹn dáadáa.
Èmi kàn ń bó sí lọ fún ni, èmi ò tiẹ̀ mọ̀ bí òun sọ̀rọ̀, mo kàn ń bó sí lọ ni.
Ẹ gbọ́ show yẹn.
Màá lọ gbọ́ bẹ́ẹ̀ ṣe sọ́nsìn, màá lọ gbọ́.
Nípò òun mọ ike lò kán béèrè pé ẹ káàtì tòun Àríkẹ́ ló mọ password. Kódà nípò kán béèrè ọ̀dọ̀ ọkọ tòun, àwọn náà mọ password òun kẹ̀ rántí password. Ó kì í gbà tó sọ bẹ́ẹ̀ mọ bẹ́ẹ̀ mo sọ bẹ́ẹ̀ mọ bẹ́ẹ̀ ṣe pé gbàtà agogo akàwọ̀ ara ẹ̀ sọ. Ṣé àwọn Èkó wa gọ̀ báyìí báyìí? Báwo ló mọ kódà gan lára mo sọ pé àwọn tó ń ṣe speaker gan lára àwọn ìjókòó kan fara rẹ̀ kan mọ̀ gbọ́ àwọn kan lẹ́ẹ̀kan. Pé one of life. Ìtẹ́tí ìrìn kó tẹ́ ṣe. Ah, ìwé rí láti jọ́ tí mo dé ilé ayé.
Ah, ìjọ kan náà nìyẹn máa ń rìn kò nǹkan. Àbí ẹ ti rí Lizzy nìyẹn? And ẹ ti rí Lizzy nìyẹn.
Kó mọ̀ jẹ́ kán gbé zàngbé tọ́bọ̀ ta fún ní Kútọ́nù o.
Sọ̀ǹgbẹ́tọ́.
Kó dákun o. Kó dákun, kó mọ̀ bá ọkọ̀ wa jẹ́ o.
Òun náà máa ní sọ̀ǹgbé, ó máa ní sọ̀ǹgbẹ́tọ́ ńlẹ̀.
Zàngbé tọ̀ o, ṣóun ni òun ò lọ bìkan àwọn gbogbo ètí ń sọ àwọn fake ní ṣe kì í tó bá jẹ́ pé ọmọ Kútọ́nù lóòótọ́ ni gbogbo ara ti ń ṣe kò lè mọ ṣe nà.
Tó Kútọ́nù la pè náà, ọmọ yẹn ò ṣọmọ Kútọ́nù. Ẹ fi gbogbo etí ń ṣe mistake, kò ṣọmọ Kútọ́nù. Bí títí gbé ń ṣe ibẹ̀ láti mọ sọ fún lẹ́sẹ̀kẹsẹ̀ ní pé ní ìbáyọ̀ ò lè
Kò ń ṣègùn.
Kò ń ṣègùn. Ọmọ yẹn, ọmọ àlè ní nípa.
Mo gbà
nípa tó bá jẹ́ ọmọ gidi, ọmọ Kútọ́nù lóòótọ́ ni.
Mo gbà yín gbọ́. Mo gbà yín gbọ́.
Gbogbo oògùn tẹ̀sán pé lọ ṣe ní Kútọ́nù, irọ́ ló pa. Kò ṣògùn kan ní Kútọ́nù. Tí bá ṣògùn ní Kútọ́nù lóòótọ́, wàláì kò lè wà bí tó ṣe wà yẹn. Kí ló ń ṣe? Oògùn oníṣe ọ ń ba ayé ẹ̀jẹ̀ ni. Bóyá sì tó wa bí wọ́n ṣe sọ gbà bí ó ti ṣẹ̀ níbì kan.
Ẹ wọ́n ti ṣépè fún bìkan ni. Bẹ́ẹ̀ ni.
Tó bá lọ ṣe, tó bá fẹ́ lọ ṣiṣẹ́ náà sí, ọmọ rí ọmọ jáde, ọmọ sọ fún pé ẹ lè ṣiṣẹ́ yìí, irọ́ ni kẹ́ gbé sí lọ́wọ́, wọ́n sì máa ń gbé sí lọ́wọ́.
Ẹ ṣe mọ̀ pé ó máa ń purọ́ fógùn ni. Tó bá fẹ́ ní ó wá ṣoògùn, á tún purọ́ fógùn.
Nǹkan tèmi fẹ́ sọ fún òun, ẹ̀yẹ́ ni mo gbàgbé nǹkan tèmi fẹ́ sọ
Ẹ sọ ẹhẹn, ibi tá à ń lọ ni ẹ sọ nǹkan tẹ́ fẹ́ sọ fún.
Àwa mọ̀ ní Kútọ́nù ní pé oyún náà lóòótọ́ òun ló gbóyún náà, àmọ́ òun kọ́ ló ní ẹyin náà. Láti ló ní ẹyin. Ẹlòmíì ló ní ẹyin ọmọ. Ó mọ̀ dáadáa ní pé òun kọ́ ló ní ẹyin. Ó gbóyún, àmọ́ kò òun kọ́ ló ní ẹyin, kò ní ẹyin.
Pé
So kó dákun torí Ọlọ́run.
Ó gbé oyún, ṣùgbọ́n òun kọ́ ló lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ bẹ́ẹ̀, ẹ mọ̀ ní pé ẹ mọ̀ ní ọmọ ṣì náà ẹyin tí ẹ kọ́ ẹyin Láti mẹ́ Lizzy ò ní ẹyin. Ẹyin olòmíì náà fi ṣe ló fi lóyún. Ẹyin Láti pẹ̀lú ẹyin báwo náà pọ̀ ọmọ ẹ̀ tó wà l'Amẹ́ríkà kò í ṣe ẹyin Lizzy. Lizzy ò bímọ, ó gbóyún lóòótọ́. Ó nápò láti gbọ́mọ, but kò
Ó ní àpò láti gbọ́mọ, ṣùgbọ́n òun kọ́ ló lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Ok, ó ti yé mi.
So ọ̀rọ̀ tí òun sọ nísinsìnyí, kó dákun tó Ọlọ́run, kó wo ọlá nígbà àwọn ọmọ náà lọ́la. Wọ́n tẹ̀ sọ pé àwọn òmìnira kan tí wọ́n fẹ́ pè ní ìyá, ó ti pè wọ́n ní ìyá ní gbogbo ayé, ó ti pè rẹ̀ bọ́ta wípé èmi ni ìyá wọn. Kó dákun, kó yọ owó tó wà nínú ẹ̀, because owó tó wà nínú ẹ̀ ni pé kàkà tí èyí tó wọ́n sọ pé ẹyin má fi ṣẹ̀jẹ̀, báwo náà máa ń pè ọ́ náà, báwo náà máa ń pè ọ́ náà bá kàkà eyín òun pé kàkà tí tòun nìkan ó fi bàjẹ́ sẹ́, kí gbogbo tiwọn, tí gbogbo wọn pátákó fi bàjẹ́ ni.
Òun wo pé kàkà kékú má jẹ sèse.
Ló dà fún yín, á fi ṣàwàdà ni.
Bẹ́ẹ̀ ni, ó wo pé tòun ti bàjẹ́ o, òun dẹ̀ ń wá wọn títí wọn náà gbọ́dọ̀ bàjẹ́ mọ́ tòun.
Ló dà fún yín. Nǹkan tí Láti eléré Láti tí ò nọpọlọ, nǹkan tó yẹ kó máa rí nìyẹn.
Kí lẹ wí ń ṣe ẹni là tí ò lọ́pọlọ?
Ọ̀nà
Ẹ̀dọ́, kí ni nǹkan tẹ́ ẹ lè sọ pé tẹ́ rí tẹ́ fi nílà tí ò lọ́pọlọ?
Ok, káfẹ́ tó wá gbà ní pé kò ṣe bẹ́ẹ̀, káfẹ́ tó wá gbà ní pé Lizzy ló bímọ náà fún lóòótọ́. Irọ́ ni, Lizzy kọ́ ló bí o. Irú bàbá wo ló fẹ́? Kí ni nǹkan tó wà ní ayé yìí báyìí tí ìwọ tó fẹ́ jọ́kùnrin tó fi àtọ̀ ẹ fi bímọ? Ok, ó wá yẹnu jọ̀wọ́ sọ pé ẹ báwo náà pé Fọlá bímọ ẹyọ kan fún Láti. Irú bàbá wo nílé ayé yìí báyìí ló fẹ́ jókòó, ló fẹ́ wò ó pé òun fi àtọ̀ tòun fi bímọ, ló fẹ́ á sọ pé ìyàwó obìnrin kan wà lẹ́gbẹ̀ẹ́ tòun? Kí ni obìnrin náà fẹ́ rí títí ló máa ṣépè fún?
Ó wá ń ṣépè fún ọmọ tó bí yẹn.
Ọmọ tí mo.
A tún sọ pé kó ṣe àmì, ìyẹn náà á tún ṣàmì.
Kí ni ọmọ yẹn ṣe fún ẹ? Ọmọ tó jẹ́ pé kò rí ibi kankan, kò pè yín pé kẹ́ á fẹ́, kẹ́ á bí òun sí ilé ayé.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tí ìyá náà lè ṣe fún ẹ, kò sí nǹkan tí
Ìdí tẹ́ ẹ fi sọ pé ó rí ìlà tí ò pé nìyẹn.
Láti rí òpè, Ọlọ́run ò ní jẹ́ kí yàn obìnrin tó.
Láti máa gbọ́ o. Kí ló, ẹ má bínú, Mrs. Kílẹ̀ ń jẹ́ náà, ẹ má bínú, Mrs. Sky làbí?
Rí.
Ṣé Mrs. Sky lẹ̀ ń jẹ́?
No. Yeah.
Mrs. Sky, láti máa gbọ́, Mrs. Sky ní orí ẹ̀ ò pé o. Ó bímọ, nígbà tí ó bímọ, ó wá ń gbé obìnrin àjèjì kan sílé, ó tún wá ń ṣépè sí ọmọ tí ó bí, ó dẹ̀ ń ní kíwọ náà ṣàmì. Mrs. Sky ní orí ẹ̀ ò pé.
Mo fẹ́ béèrè nǹkan kan lọ́dọ̀ yín lónìí.
Mò ń gbọ́ yín mà.
Tinubu tó wà lónìí. Ṣé bàtà ń bí nígbà tó wà ní òkókó?
Ṣé ó mọ̀ nípa òun máa jẹ́ president of Nigeria?
Kò mọ̀.
Ok. Kí ni kò kábẹ̀ àgbà ní pé kò sí nǹkan tó mọ ọmọ lè ṣe fún òun tó lè tó wù ú pé bí ọmọ lè ṣe fún òun lọ́la.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ tó bá tẹ̀ á sọ pé òun fẹ́ sọ kọ́ ọmọ kó ṣe kankan fún ẹ, ṣe rántí pé ọ̀la yẹn ọmọ yẹn gbọ́dọ̀ fún pé bàbá mi ò tọ́jú mi.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ kó wá jókòó ọmọ sọ fún ẹ pé bàbá mi ò jókòó, obìnrin kan gbé mi sínú gbá ní pé kíkú tí mo bá ti kú.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àwọn ẹ̀ ẹ jẹ́ ká sọ tọ̀ fún wa. Kí ni nǹkan náà tí mo rí
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọ̀rọ̀ lẹ ń sọ mà, ọ̀rọ̀ lẹ ń sọ.
Ilé ayé ilé lásán tó jẹ́ pé gbogbo ẹ̀ láti lè lálọ́.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀ pátá láti ilẹ̀, kò sí nǹkan tá a bá gbé alẹ́ ayé báyìí tá à ní sílẹ̀ tá à ní lọ.
Bẹ́ẹ̀ni mà.
Wọ́n á jókòó, ọmọ tí wọ́n bí, àwọn ọmọ tó jẹ́ pé wọ́n sọ fún pé àwọn fẹ́ wálé ayé, àwọn ọmọ tó ń tọ́ ní pé wọ́n fẹ́ mi, ìwọ náà ló lọ kó lọ.
Jẹ́jẹ́ wọn lọ jókòó síbi tí wọ́n wà. Bẹ́ẹ̀ni.
Kò tẹ̀ tó fẹ́ sọ̀rọ̀, ó tún gbé wọn sínú ìgbà irú obìnrin bẹ́ẹ̀. Ah! Ìwọ Ọlọ́run, dákun torí Ọlọ́run, Ọlọ́run, mo ń tọrọ rẹ̀, kò sí gbogbo ẹ̀ṣẹ̀ tí mo bá ṣẹ̀ nílé ayé ìdá, ọmọ tí mo bá bínú mi bí.
Àmín.
Ó kù díẹ̀ tá a tò tí ó fi débẹ̀, bá mi gbẹ̀mí ẹ̀. Ah, ó tọ̀ mo sọ.
Àmín.
Ó tọ̀ ni mo sọ. Ọmọ ọkùnrin tèmi bá finú tèmi bí tí ó jókòó kalẹ̀ bẹ́ẹ̀. Ayé kí ló wá, ayé kí ló wá, kí ló wá ṣe ní ayé ìgbà ẹ̀? Ṣé ẹja, ṣé owó ló wá ná ní pàtí ni? Ṣé nǹkan tó wá ṣe ní ayé ìgbà ẹ̀? Ṣé bí ọmọ tí ẹ̀ máa bí tó lóun máa sọ pé òun fẹ́ bímọ ó yàtọ̀.
Ọ̀rọ̀ lẹ ń sọ fún nàtí yìí o, ọ̀rọ̀ lẹ ń sọ sí orí ẹ̀ yìí o. Ọ̀rọ̀ ńlá ni, ọ̀rọ̀ tó yẹ kó rò ní o.
Kí nǹkan tí èèyàn wá ṣe nínú ilé ayé tí èèyàn wá ibà ẹ̀ tí èèyàn ò bá bímọ, mi sọ fáwọn ẹni tí ò bímọ, Ọlọ́run kó dákun kó wọlá nǹkan tá à ń sọ ibà Ọmọ alálùbáríkà fún wọn.
Kó fún ọ lọ́mọ. Àmín.
Ẹni tó sì ti bí táwọn àlàyé ní ìdùbílẹ̀ àìsàn, kọ́lọ́run kó bá mi wọ ọdún aago táwọn sọ̀rọ̀ ẹ̀ kó fún wọn lálàáfíà. Gbogbo àwọn tó ń sunkún lérí ọmọ, kọ́lọ́run má jẹ́ kán rí ìbànújẹ́ lérí ọmọ.
Àmín.
Àmọ́ ayé téèyàn wá tó Ọlọ́run wá sọ pé ò bímọ, kí ni wá ṣe ní ayé kàkà tó fi sọ iṣẹ́ báwọn èèyàn mọ́ sọ pé kàkà tí fi gbé nínú ayé yìí báyìí tó jẹ́ pé èmi wà ní dáadáa, ọmọ mi wà ní dùbúlẹ̀ sí Ọlọ́run gbẹ̀mí mi kó fọ́mọ mi lálàáfíà.
Abíamọ lẹ́yìn.
Àwa ti wá ṣe tiwa, àti wá ṣe tiwa. Àwọn ọmọ wa là ń wò báyìí, àwọn ọmọ wa là ń wò ibi tá a dé, àwọn ọmọ wa dé gbogbo ibi tí ń ṣe
Wọ́n á débẹ̀, ẹ̀yin ẹ̀ẹ́dẹ̀ jẹ́ wọn àwọn ọmọ yín pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́.
Àmì gbogbo òṣì tí ń ná tí ń ná tí ń ṣe àmì lónìí, táwọn sọ fún pé àwọn ọmọ tó ń bí àwọn kọ́nà fẹ́ gbé sínú ilé kọ̀m̀tẹ́ tó fẹ́ gbé kọ́kọ́rọ́ aeroplane sí lọ́wọ́. Wọ́n lọ́hùn ọba. Ẹ wo nǹkan tẹ́mi fẹ́ sọ fún ní pé sọ̀rọ̀ ní pé Lizzy, nǹkan tẹ́mi fẹ́ sọ fún tí mò ń sọ lálẹ́ ìgbà ó dákun, tó bá rí pé sọ̀rọ̀ ní pé bí tá a ṣe sọ́gbà kàkà kó sà wọ ọlá ní pé àwọn ọmọ yẹn sẹ̀ nítorí tá a bá wo ọmọ Florida, ọmọ kékeré yẹn tó bá sọ "Mummy, mummy, mummy", kó rántí yìí lásán, kó jókòó, kó mọ̀ ní pé sọ̀rọ̀ ní pé ẹ jẹ́ n face problem mi, because kò jà gbogbo etí sọ pé òun wá jà fún mọ̀lẹ́bí ìgbà kankan yìí, we don tire, irọ́ ni.
Irọ́ ni, ó wá ṣiṣẹ́ fún olóṣèlú.
Ó kàn fẹ́ wá ṣe bully, ó fẹ́ ṣe ọ̀gá, ó fẹ́ ṣe bully lórí Facebook, ó wá ṣe bully, ó fẹ́.
Ẹ ti gbà á tán, nǹkan tó wá ṣe nìyẹn, bully ni.
Torí àwọn wò ní pé owó ńlá ńlá ń jáde lórí Facebook bí ti gbogbo yẹn ṣe believe ní pé bí ti gbọ́n sanwó.
Bẹ́ẹ̀ ni.
Kò sí nǹkan kan tó wá ṣe lórí Facebook jù bẹ́ẹ̀ lọ, kó fi gbogbo èyí tí ń sọ láti jọ ìbà ilẹ̀, kó fi story yẹn lẹ̀ yẹn kan. Irọ́ ni, kò jà fún nǹkan, òun náà ló gbé gbogbo àwọn mọ̀lẹ́bí ẹ̀ pátá sórí social media, àwọn tí ò mọ̀ wọ́n rí gbogbo wọn pátá. Ẹ gbọ́, ẹ sábà bá mi ṣìpẹ̀ fún kó sáà dákun kó wọ ọlá ẹjọ́ táwọn ọmọ yẹn ń pè ní mami lásán. Kó mọ̀ wọ́n wá nípa Ọlọ́run ò sọ pé òun fẹ́ ṣàbíyamọ gbogbo yẹn kọ́ ló àgàn kò í ṣàìsàn, gbogbo yẹn kọ́ ló ṣàbíyamọ, àmọ́ Ọlọ́run mọ́ fún yàn ní occasion, Ọlọ́run mọ́ fún yàn ní chance. Àwọn chance yẹn tẹ̀yàn bá mọ̀ ọ́ lò, wọ́n tó bímọ gan-an lára ìjọ, nítorí ẹni tó bímọ ọmọ ní òsì, ẹni tí ò bímọ ọmọ ní òsì. Bẹ́ẹ̀ nílé ẹ̀ kò sẹ́ni ẹ̀ wò kún yàn lérí títì, ẹni tó bímọ ọmọ ní òsì tó, àmọ́ tó wọn bá sọ pé òun fẹ́ fi àwọn ọmọ kan fi kẹ́ ẹ wọ́n wá dáadáa káwọn ọmọ yẹn lọ́la kò fi jèrè wọn, kó dákun.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ẹ ti ń fẹ́rẹ́ fi gbègbè jù.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run kò ọ̀nà ṣe, Ọlọ́run sì kó sí nínú o.
Àmín, àmín.
Because ebi tèmi yí báyìí nìsín.
Ẹ ṣe kan mà. Ẹ̀yin ará Belgium, èmi ò mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ Lizzy náà. Ẹ ṣe kan mà. Òun náà ń gbọ́.
Nífẹ̀ẹ́ àtẹ̀nífẹ̀ẹ́ palipali ni. Kódà gan láàrin tí sọ yẹn kò lè, ẹ máa sọ fún wọn, kò lè dá àṣẹ ká sọ pé a fẹ́ mú òun. Ó bá dé Benin tó dé Kotonu, queen mother of nothing ni o, àmọ́ o, ẹ sọ wo àti deny Kotonu o.
Òun náà ń gbọ́ mà. Ẹ ṣe gan mà.
Àti deny o kú, ok, kọ́lọ́run ti wà rí.
Àmín, àmín, ẹ ṣe gan mà. Ẹ̀yin tẹ́ ní mo pe Mrs. Sky, ṣé Mrs. Sky mélòó ló wà? Kò ń ṣe pé kò sí nǹkan ẹ̀yin náà ẹ search mi ṣe ẹ rí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Anyway, òun ni wọ́n ti sọ ń pa ará Amẹ́ríkà. Lizzy máa gbọ́ o, wọn ò nífẹ̀ẹ́ ní Amẹ́ríkà. Lizzy máa gbọ́ o, òun ni òun gbọ́ o, kò ń ṣe pé mo mọ̀ wọ́n rí o. Wọn ò nífẹ̀ẹ́ ní Canada bí a ń torí pé o ti jalè ní gbogbo àwọn ọbẹ̀ yẹn. Ará Belgium náà ò nífẹ̀ẹ́. Ará Nàìjíríà, àwọn kan tún mú ẹ ní olè. Ìwọ náà ìkó wáyìn máa jẹ. Àwọn wo ló wá nífẹ̀ẹ́? Àwọn wo ni ó nífẹ̀ẹ́? Àwọn tá a tiẹ̀ ń wò pé kọ́ má pa ẹ́, o tún gbógun tiwa. Ogun yìí ó máa ju ti Mọdákẹ́kẹ́ lọ. Okay. Ah, ah, ah. Wọ́n mà ti dá picture púpọ̀ wá. Okay. Ah, Lizzy, wọ́n mà ti dá nǹkan wá síbí yìí. A ní ṣe eléyìí lálẹ́ yìí o. Eh? Lizzy. Ah, Lizzy, o ti báyé jẹ́ o. Lizzy, nǹkan lọ́wọ́ àti dà wá yìí. Ẹ́. Ah, ah, Lizzy, o ti báyé jẹ́ o. Ẹ́. Ah, ẹ má jà ṣe léyìí lálẹ́. Ah. Ah, aṣọ àwọn èèyàn ń dúró pé nọ́mbà wo làwọn fẹ́ pèsè, ẹ wá ń dà nǹkan wá. Lizzy, a máa ṣe case wọ 2027 ni. Anyway, oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe, gbogbo àwa tí a wà ń bì ní alẹ́ yìí, gbogbo wa ni a ṣe, àwa tí a ráyè pè wọlé àti àwa tá a ráyè pè wọlé, gbogbo wa la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ fún wa ní star náà, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ ẹ fún wa ní like, love, gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Kò jẹ́ bó ṣe jẹ́, á tún máa pàdé o. Ó dàárọ̀.